Aláròye máa wí o.
Àwọn eléyìí gbàgbé fóònù síbi tí wọ́n ti lọ́ọ́ jalè, òun ni ọlọ́pàá fi mú wọn. Ẹni ọdún 55, 55, ní Kọ́lá Taiwo, ẹni ọdún 38, 38, ní Ismaila Israel Shokunbi, nígbà tí Káyọ̀dé Adéyẹmi jẹ́ ẹni ọdún 37, 37, ní tiẹ̀. Àmọ́ béèyàn bá wá èyíkéyìí nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí dé ilé tí wọ́n ń gbé, kó lè bá wọn, nítorí wọ́n ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka tí wọ́n ti ń tọpinpin ìwà ọ̀daràn dórí òkodoro ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n wà, State Criminal Investigation Department, SCID, tí wọ́n ń ṣàlàyé ara wọn fáwọn agbófinró lọ́wọ́. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, DSP Olùṣèyí Babáṣèyí, fi lédè lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ogúnjọ́ oṣù kẹfà yìí, níbẹ̀ ló ti ṣàlàyé pé lọ́jọ́ 22 oṣù karùn-ún ọdún yìí, ní nǹkan bíi aago 10 kù ìṣẹ́jú 15 lálẹ́, àwọn ọlọ́pàá tó wà ní ẹ̀ka Ọbántòkò gba ìpè pàjáwìrì kan pé kí wọ́n wáá ràn wọ́n lọ́wọ́ ládùúgbò Oníyọ̀ ní Àròkọjẹ lágbègbè Ọbántòkò nílùú Abẹ́òkúta. Wọ́n láwọn ìgárá ọlọ́ṣà kan tí wọ́n gbé ohun ìjà lọ́wọ́ ni wọ́n fẹ́ẹ́ jí mọ́tò onímọ́tò kan gbé. Wọ́n ní níṣe ni onímọ́tò yìí ń ti òde kan bọ̀, ó sì bọ́ọ́lẹ̀ láti lọ́ọ́ sí géètì ilé rẹ̀. Àmọ́ bó ṣe bọ́ọ́lẹ̀ làwọn ẹlẹ́gìrì tí wọ́n ti ń ṣọ́ ọ bá rápálá sínú ọkọ̀ ọ̀hún. Wọ́n ṣínà ọkọ̀, wọ́n sì ń gbìyànjú láti lórí rẹ̀ kí onímọ́tò tóo fìbò sí bọnu lálẹ́ ọjọ́ náà. Ariwo "Ẹ gbà mí, àwọn olè ní o!" táwọn ará àdúgbò gbọ́ lójijì ni wọ́n fi rọ́ jáde tí wọ́n sì kojú àwọn afurasí ọ̀daràn yìí níbi tí wọ́n ti ń du pé kí wọ́n má lè ríbi sá lọ, táwọn olè náà sì ń ṣe bí wọn yóò ṣe ya dànù pẹ̀lú ọkọ̀. Ibẹ̀ ni wọ́n ti lọ́ọ́ sẹ́rí ọkọ̀ náà mọ́ fẹ́ǹsì kan lójijì ń nígbìyànjú wọn bá pin. Àmọ́ lójú ẹsẹ̀ náà ni wọ́n ti bẹ́ bọ́lẹ̀ tí wọ́n sì feré gé e káwọn ọlọ́pàá tóó dé. Wọ́n bọ́ sínú ọkọ̀ kan tí wọ́n ti gbé sítòsí tẹ́lẹ̀, òun ni wọ́n bá sá lọ. Nígbà tí Ọlọ́run yóò mú wọn, fóònù ọ̀kan lára wọn jábọ́ níbi tí wọ́n ti ń sá pẹ̀lú káàdì ATM tí wọ́n fi ń yọwọ́ ní báǹkì. Wema Bank ló wà lára káàdì náà ń làwọn ọlọ́pàá bá kó ẹ́síbíìtì méjèèjì yìí. Ṣé òyìnbó tó kúkú ṣe pẹ́ńsù náà ló ṣe ìrẹ́sà bí wọ́n ti ń wí? Nígbà tí fóònù yìí àti káàdì ATM náà dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá inú lẹ́ka tí wọ́n ti ń gbógun ti ìdígunjalè, wọ́n lo ìmọ̀ ẹ̀rọ láti ṣèwádìí kúnnákúnná lórí ẹni tó ní àwọn nǹkan yìí. Èyí ló jẹ́ kí àṣírí tú pé Ọ̀gbẹ́ni Ismaila Israel Shokunbi ni, àti pé agbègbè Òkè Ìjìgbò nígboro Abẹ́òkúta ní àdírẹ́sì ilé rẹ̀. Ó sì tún máa ń wà ládùúgbò Ìsàlẹ̀ Abẹ́sẹ̀ nílùú Abẹ́òkúta yìí kan náà. Ń ní wọ́n bá dọdẹ rẹ̀ títí tọ́wọ́ fi tẹ̀ ẹ́ lọ́jọ́ 26 oṣù tó kọjá. Lẹ́yìn táwọn ọlọ́pàá ti gba àṣẹ láti lọ́ọ́ tú ilé rẹ̀ wò, wọ́n bá fáànù tí wọ́n ń so mọ́ òkè ilé, fáànù aux tuntun kan, agolo afẹ́fẹ́ gáàsì ìdáná kan, àwọn káàdì SIM bíi mélòó kan àtàwọn kóló táwọn káàdì náà wà. Alūkkóró ní àwọn tún rí oògùn abẹnugọ̀ńgọ̀, àwọn irinṣẹ́ tí wọ́n fi ń tú ẹ̀rọ, okùn tí wọ́n fi ń fẹ́ táyà àti ìṣàsùn ìgbàlódé tuntun. Ṣé olè ní í mọ ẹsẹ̀ olè tó? Nígbà tí wọ́n tẹ Ismaila nínú dáadáa, òun ló ṣàtọ̀nà bí ọwọ́ àwọn agbófinró ṣe tẹ ìkejì rẹ̀, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Adéyẹmi, tí wọ́n ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lòún ń gbé. Wọ́n lóun ti pẹ́ nídìí ìwà ìdígunjalè ní tiẹ̀, wọ́n léríkìnà ẹ̀dá kan báyìí ni. Lásìkò ìwádìí, àwọn afurasí ọ̀daràn yìí jẹ́wọ́ pé lóòótọ́ làwọn ń digunjalè, mọ́tò sì làwọn sábà máa ń jí, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan làwọn máa ń fọ́lé. Àmọ́ àwọn mọ̀ nípa mọ́tò jíjí gbé dáadáa débìí pé àwọn mọ bí àwọn yóò ṣe lọ́ wáyà kan mọ́ òmíì táwọn yóò fi ṣínà ọkọ̀ èyíkéyìí láì lo kọ́kọ́rọ́. Nínú ìṣẹ̀lẹ̀ míì tó jọra pẹ̀lú èyí, Babáṣèyí ní ẹnìkan ló mẹ́jọ wá sí tẹ̀sán ọlọ́pàá tó wà nílùú Ọ̀dẹ́dá lọ́jọ́ 18 oṣù karùn-ún tó kọjá pé wọ́n ti jí mọ́tò òun, ìyẹn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Corolla, wọ́n jí i gbé nílùú Òṣìẹ̀lẹ̀ làbẹ́òkúta. Nígbà táwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìfimúfínlẹ̀ àti ìwádìí, wọ́n fura pé ìṣẹ̀lẹ̀ náà ro ọ̀gbẹ́ni tí wọ́n porúkọ ẹ̀ ní Kọ́lá Táíwò yìí ni wọ́n bá mú un, kò sì fún wọn ní igbó dídí ṣán. Ó jẹ́wọ́ pé òun lòún jí ọkọ̀ náà, ó sì mú wọn lọ síbi tó gbé e pamọ́ sí. Ó tún jẹ́wọ́ pé ó ti pẹ́ tóun ti ń jalè. Ó lóun kì í lọ́ wáyà mọ́ wáyà ní tòun láti ṣínà ọkọ̀, àmọ́ kọ́kọ́rọ́ ajẹ́bíidán kan tí wọ́n ń pè ní master key lòun ń lò tóun fi ń jí ọkọ̀ gbé níbi tí wọ́n bá páàkì ẹ̀ sí.
Ó ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry aláwọ̀ ewé ní èyí tóun jalè rẹ̀ kẹ́yìn kó tóó kan ti Toyota Corolla tọwọ́ pálábá ọ̀hún ségi lé lórí yìí. Àwọn ọlọ́pàá ní ìwádìí ṣì ń tẹ̀síwájú àti pé ọkùnrin náà ti ń ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè rí àwọn ọkọ̀ tó jí gbé náà gbà padà. Lẹ́yìn ìwádìí làwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta yóò lọ́ọ́ fimú kàtà òfin ní kóòtù. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.